Ọlọmọsàbà wa kí anabi náà.
Ayakumullah, ọlọ́mọsàjà rí yín pẹ́. Ọ̀kan nínú àwọn olólùfẹ́ yín tá mẹ́tẹ̀lé yín lórí mídíà, wọ́n fi mẹ́sẹ̀jì kan rán mi sí yín. Ó ti wá ń tó bí yàn méjì bí mẹ́ta báyìí ló fẹ́ kí n béèrè báyìí tó àwọn náà wà pẹ̀lú wa. Kí mẹ́sẹ̀jì náà ni pé wọ́n lọ́kàn nínú àwọn olórin gbajúgbajà, gẹ́gẹ́ bí wọ́n ti mọ̀ yí pé gbogbo nǹkan tó bá rí ní tìmọ̀wọ́ Islam ni ẹ̀ máa ń dá sí, tẹ́ ẹ̀ máa ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ńbẹ̀. Wọ́n lọ́kàn nínú àwọn olórin gbajúgbajà tí gbogbo wa mọ̀, wọ́n fi jẹ eléré ọmọ ọba nílùú wọn. Ẹni tí wọ́n fi jẹ eléré ọmọ ọba yìí, mùsùlùmí ni, ń sì ń ṣe Islam, kódò lásàlátù. Ṣùgbọ́n gbà tó jẹ́ olórí ọmọ ọba yìí, ó ti wọ̀ pé bí báyìí gbogbo ètò táwọn oníṣẹ̀ṣe sì máa ń ṣe ní í ṣe. Ìbéèrè méjì náà wá yọ ńbẹ̀. Wọ́n lákọ̀ọ́kọ́ ni pé ẹni yìí, ǹjẹ́ ó ti jáde kó nu Islam àbó sì wà nínú Islam sáàjọ ṣẹ̀sìn náà ni? Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ ni pé ǹjẹ́ tó bá kú, sáàkìhùn sí i la gẹ́gẹ́ bí mùsùlùmí ara wa, àbá ṣe fìdáwò fún nígbà tó bá papòdà? Ìbéèrè náà nù ní sà.
Ẹnìkan ló béèrè.
Bẹ́ẹ̀ ni sà.
Aa, ìbéèrè yìí máa lágbára púpọ̀. Àmọ́ ìdáhùn rẹ̀, á dáhùn rẹ̀ pẹ̀lú bí Ọlọ́run ti fún wa mà àti bá a ti máa ma kí Olúwa kí ó tó fi mà wá jù báyìí lọ.
Àmín.
Mo ti sọ̀rọ̀ kẹ́ńjò ní wípé àṣírìkù méjì ní ń bẹ: àṣírìkù lẹ́àkádì alẹ́ ìtìkọ́dí wà ṣírìkù lẹ́ àmàlí. Àṣírìkù lẹ́ àkọ́dí òun ni kí àṣírìkù lẹ́ àmàlí òun ni kí yọ̀ọ́ má ṣe Ìsìlámù rárá, kó má gbà pé Ọlọ́run ọba yìí ń bẹ, kó má gba Ìsìlámù rárá, kó má ṣẹbọ, kó má ṣe òòṣà. Àṣírìkù lẹ́ àmàlí nù. Ama ṣírìkù lẹ́ àkàdí alẹ́ ìtìkọ́dí, ibi àkídà, ó ti ń sin lọ́hùn, ó jẹ́ mùsùlùmí, àmọ́ tún wà nǹkan míì fún Ọlọ́run lọ́tọ̀. Ó tún máa pé nǹkan míì tó ń bẹ tọ́yẹ pé bóun bá nídìí bùkátà, ọ̀dọ̀ ẹ̀ lọ́wọ́ mọ̀ wá bùkátà lọ. Tọ́lọ́hun ni pé kóun ọkàn sin lọ́hun gẹ́gẹ́ bí àṣẹ tọ́lọ́hun pa wọn pé ẹ̀sìn fa àbùdú ní ẹ̀sìn mi náà. Ṣíríkù àmàlí òun ni Olúwa sọ wípé ẹni yòówù láyé tó bá ṣe nǹkan mi wàlá kíní kan ya'buduna min dunillah. Ó ti yé báwọn, ẹ má ṣe wọ́n ń ṣe nǹkan, ẹni tí bá ń ṣe nǹkan mi, man ya'budu min dunillah, ẹni tí bá ń ṣe nǹkan mi lẹ́yìn Ọlọ́run, ṣírùkù àmàlí ló ṣe. Àmọ́ amma man yad'u ghayra Allah, ẹni tí aw yad'u ma'a Allahi ilahan akhar, ẹni tó jẹ́ pé ọmọ Ọlọ́run ń sì ń sin Ọlọ́run, ń sì ń pè Ọlọ́run, àmọ́ tí nǹkan bá ti dé bá, yóò wá pè nǹkan mi ní lẹ́yìn Ọlọ́run. Ẹni bá ń ṣe Islam, Anabi Muhammad sọ pé Ọlọ́run sọ nínú àdéhùn kò sí pé mani amala amalan ashraka bí kíní kan taraktuhu wa amalahu aw kama qala. Ìrántí àdéhùn yẹn dáadáa ma. Ẹni ó bá ṣiṣẹ́ kan, ó wá fi ẹnìkan kún èmi Ọlọ́run lérí iṣẹ́ náà, ó pè mí, ó tún wá pè ẹnìkan kún mi, ó wá ẹ́sírà Ọlọ́run mi, ó fi kún èmi Ọlọ́run. Olúwa ni mo fi oúnjẹ òun lé àti iṣẹ́ rẹ̀ àtẹni tí ń pè ní kí wọ́n jọ máa lọ. Náà ẹrú Ọlọ́run tí a wí yìí, ta ni bẹ́ẹ̀ ń pè bí? Mùsùlùmí ni bẹ́ẹ̀ ti wí lóòótọ́, ó sì kọ́dà ó kọ rẹ̀ ọjọ́ kọ mi.
Ó tó lásàlátù bí yín báyìí.
Ó tún wá ní àsàlátù báyìí náà bíi tiwa, orúkọ rẹ̀ ń jókòó mi, ó tún wá lásàlátù bíi tèmi náà. Àmọ́ bí àsàlátù ní gẹ́gẹ́ bíi àsálẹ́, ẹ̀sìn òpé á má sọ̀rọ̀ ran, ẹ̀sìn òpé á má sọ̀rọ̀ lé. Ó mú ń tọ̀ ń tún lọ lè wọ ìpẹ̀bí. Èmi náà rí kọ́dà àwọn èèyàn wọlé lè bá tí wọ́n lè gbàdúrà lọ́wọ́ rẹ̀. Ẹlòmíín fẹ́ẹ́ kan lẹ́wájú rẹ̀ ní tí mi kẹ́ nílé wọn lé báyìí.
Iṣẹ́ lé wọn lérí.
Ó ti yé, ó ti jáde kó nu Islam, kò sínú Islam ma. Ẹni yẹn ti jáde kúrò nínú kíni?
Islam.
Ó ti jáde kúrò nínú Islam. Tó bá fẹ́ padà ṣe Islam gan-an, àbí kí wọ́n ẹsẹ̀ wẹ́ kọ́ wá fi èyí tí ń ṣe òun lẹ̀ kó lóun túbà, òun ò ṣe é má. Àmọ́ bẹ́ẹ̀ ni náà bá jáde, tó bá tún padà sí mọ́sálásí, tó padà sí àsálàtù rẹ̀, ká má jẹ́ ọjọ́ wa lójú. Gbogbo ọ̀nà bẹ́ẹ̀ ni àmúlùmọ́là náà ni Ìsìláàmù ti ń bẹ ń bẹ tẹ́lẹ̀.
Èyí wòye ṣe yìí táwa àfọwọ́sẹ̀sẹ̀ tó máa wá pé a tún gbé kọ̀díyà kan jáde ní orí rẹ̀. Kò sí ìsìláàmù gidi. Ìsìláàmù gidi náà ilẹ̀ yìí náà ló pin. Bẹ́ẹ̀ bá ti ń bọ̀ láti ilẹ̀ Haúsá lọ́hùn, bẹ́ẹ̀ bá ti dé yàyí náà ní ìsìláàmù pin. Ọba ti kú òyìn yàyí, gbogbo yòókù àmúlùmálà ni. Àwọn àfáà tí ń sìn ń bẹ̀ ń bẹ̀ sírísímà ni wọ́n, wọn ò tó nǹkan. Àwọn ẹlẹ́bọ olóòṣà olóró yìí, wọ́n ju àwọn àfáà lọ. Kò jẹ́ kí àwọn àfáà ò lè, kò jẹ́ ni wọ́n lè fi gbogbo ara ṣe iṣẹ́ dé ojú àmì rẹ̀ tí ọba ni máa dá wàhálà lẹ̀. Àwa fi àwọn àfáà tí ń bẹ láwọn ìlú ọ̀hún, a fi wọ́n wé àwọn mùsùlùmí tí ń bẹ ní ìlú kèfèrí, tó jẹ́ pé wọn ò lè napa ìsìláàmù wọn dáadáa, ọ̀hún ò ní tàzọ́rùfù tá mà lérí ìsìláàmù wọn. Bí ẹni yìí bá jáde, báwọn àfáà bá sì ń lọ́dọ̀ rẹ̀, tí wọ́n ń lọ àsálàtù rẹ̀, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, ọjọ́ àwa lójú, torí àmúlùmọ́là náà lọ́pọ̀ ní ibẹ̀ ń tẹ́lẹ̀ náà. Bọ́lọ̀ ń bá wa ní títán dé, a gbọ́dọ̀ tí ìdájọ́ rẹ̀ kalẹ̀ nísìnyí wípé ọ̀dọ̀mọ náà, torí àti ìrímọ̀ sí irú rẹ̀ tọ́lẹ́ mi ò tí ì bọ́ lọ́rùn rẹ̀. Ó dìgbà tó bá parí ẹ̀ kéèyàn ó tó lè dájọ́ rẹ̀. Làwọn máa sọ pé ẹ má máa dájọ́ ẹlẹ́jọ́, ẹ má máa wo àkáǹtì alákáǹtì kalẹ̀. Tí ó bá ti kú, ó ṣeé ṣe kó kú ìṣẹ́jú kan àbí ọjọ́ kan àbóṣù kan àbọ́dún kan tí ó lọ, kọ́ wá yí padà pé gbogbo tóun ń bá bọ̀ wáyìí eré ibú ni, òun fẹ́ wọnú oríire, òun ò ṣe gbogbo ẹbọ tóun ń ṣe yìí mà, kó sì padà sínú ìsìlámù, kó wá ṣe ìsìlámù náà dáadáa, kó wá kú lórí ìsìlámù. A máa ṣàdúà fún ẹrú náà wípé Ọlọ́run kò fi máa ọ̀nà gidi tààrà, kò sínú ọ̀nà gidi ní. Ọlọ́run kò fi máa ọ̀nà gidi tààrà léyìí tí mú ní dọ́dọ̀ Ọlọ́run dáadáa, tí ò ní ní dọ̀tí kan án la. Àmọ́ bẹ́ẹ̀ yẹn bá wá lọ kú lórí irú bẹ́ẹ̀, ìsìlámù ò fi àyè gba kí àwọn àfa ò kírun sí la, torí kìí sọ àwọn àfa àwọn ní ma. Àwọn tí wọ́n fi wọ ìpẹ̀bí tí wọ́n ṣe gbogbo ẹ̀, àwọn ni wọ́n ní nǹkan, àwọn ni wọ́n sì sìn. Èyí ṣe táwọn àfa àtàwọn aláwọ̀ máa wá jà sí ipa wà lálòkú kílẹ̀ yẹn àfa náà wá débẹ̀ tó fi dọ̀rọ̀ jà lẹ́ẹ̀bí wọ́n lè bá wọn jà pẹ́yìn lẹ́ni. Bí ẹnìkan bá kú, táwọn aláwọ̀ kan bá dé wípé àwọn làwọn ní, tí wọ́n sì mẹ́fídẹ́ǹsì wá, ẹ jòkú rẹ̀ lẹ̀ fún wọn. Bí ọba ẹ̀yin kú kan fámìlì rẹ̀, tí ọba ti bá wọn, tí ọba bá wọn jẹun, òní sọ pé àwọn làwọn ní òkú. Ọlọ́run bá wa kẹ́ Dr. Sikiru Ayinde Barrister.
Àmín.
Níjọ́ tí bàbá Barrister kú, àwọn èèyàn ti ń sọ wípé àwọn ògèrè rẹ̀ tọrọ wà nínú ẹgbẹ́, wà nínú nǹkan kan. Níjọ́ ó kú, tí ọ̀wá sáláwo kan, àbónímúlẹ̀ kan, àbólòrò kan, àbólòrò kan tó yọjú wípé àwọn ògèrè Barrister tọ́ra àwọn làwọn ní. Ìjọ náà ni gbogbo ayé tó mọ̀ wípé Hájì Síkírù Àyìndé Barrister o, kò sínú ẹgbẹ́ awo, kò sínú ẹgbẹ́ ìmùlẹ̀, ìsìláàmù ló bá dé wájú Ọlọ́run. Kọ́dà ìjọ tí wọ́n ń sọ pé Barrister wọ́n láwọn rí lẹ́yìn eégún, Barrister sì jáde, ó bẹ̀rẹ̀ sí ṣépè, ń kọ orin pé wọ́n ní wọ́n rí òun lẹ́yìn ogun, òun ò gbégún rí. Wọ́n lè máa gbé ndílé wọn, wọ́n máa gbé ńlu wọn, àmọ́ wọn ò bá wọn gbé rí. Ó sì kọrin rẹ̀ tí a máa pé ó ṣe bàrà ara rẹ̀ nu. Àmì eléyìí gbogbo ń táwa rí ni ẹni yóò lè jáde ní ṣèkó nígbà náà wọn wọ ìpè bí, torí gbogbo ẹ̀ làwọn ò ní láì. So béèyàn bá kú bẹ́ẹ̀, a gbọ́dọ̀ kírun sí la, a sì gbọ́ àwọn àfáwò sì gbọ́dọ̀ lọ bí fìdáwù rẹ̀. Àmọ́ báwọn àfa bá wá kírun sí la àbí wọ́n lọ bí fìdáwù rẹ̀, a tún gbọ́dọ̀ bú àwọn àfa àtọ́ lọ, torí wípé àtàwọn ìsìláàmù bẹ̀yẹn náà yìí sí ìsìláàmù kan tí ó fẹsẹ̀ rinlẹ̀.
Ó fẹsẹ̀
Àwọn àfa sì lè lọ nígbà wọn bá pè wọn, torí báwọn àfa bá láwọn ọlọ́kọ́ mọ̀tò di pé wọ́n tún máa wá, wọ́n tún máa bá àwọn àfa jà. Àmọ́ ìkírun sí la àti lọ́bi fìdáwù rẹ̀, la yughni anhu minallahi shay'an, kò ní nǹkan kan ṣe. Wọn bá kírun sí la, wọn bá gbé sínú sàré, àwọn àfọ bá ṣàdúrà fún, tọ́ba ti lọ bá a kú bẹ́ẹ̀, ntí ọba ní ọba lọ́dọ̀ Ọlọ́run. So ìbéèrè eléyìí ń nu.
Fẹ́ni tí ń béèrè méjèèjì náà ti yé báwọn pé ó ti jáde kó ní Islam, tó bá sì kú Islam.
Náà. Ó sì àyè. Kí ló pé?
Wọ́n ní àwọn olórin bí ẹgbẹ́ rẹ̀ táwọn wọ òpè bí lọ́ọ́ fẹ́rí balẹ̀ fún kí ṣàdúrà fún wọn, kí ni ìdájọ́ tí wọ́n?
Àwọn olórin ẹgbẹ́ rẹ̀ tí wọ́n kọ́ pé bí táwa náà lè fẹ́rí balẹ̀ fún, gbogbo wọn ti di bákan náà. Ẹni wọn bá ti fẹ́rí kalẹ̀ fẹ́yàn, ó ti di kèfèrí, ó ti jáde kúnnú Islam, ó gbọ́dọ̀ tún wẹ̀ sí Islam. Gbogbo olórin tó lọ bẹ̀ tó lè fẹ́rí balẹ̀, àmọ́ olórin tó ń bá gbọ́n tọ́já rẹ̀, òun ọkàn ó lè kúnlẹ̀ ní tiẹ̀ kí ọmọ fẹ́rí balẹ̀, torí wípé bọ́yọ̀ ga wọn níbi ọ̀run rẹ̀, kọ́mọ̀ di pé yóò tún wá dìjà yìí pé wọ́n wà ń pè bí òsì wá ọ̀ wá kí mi. Olórin tó bá ti kúnlẹ̀, ó ti yé báwọn a ní Àmọ́ èyí tó bá ti ferí balẹ̀, ó ti sọ òun náà di Ọlọ́run. Òun ti mú nǹkan mi lọ́lọ́run, olórin òun náà tó wá sọ òun náà di Ọlọ́run.
Ọlọ́run.
Wàlẹ́ alùpùpù Ìsìláàmù òun náà ní ń bẹ lára wọn dáadáa. Apá kan Islam, apá kan kèfèrí náà ni. So èyí wọn onídìí a máa ṣe wàhálà tó pọ̀ ní orí ọ̀rọ̀ àwọn eléyìí. Ọlọ́run ó ṣamọ̀nà wa.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah. Asalatu wa salamu alayka ya Rasulullah.
Àmín.
Asalatu wa salamu alayka ya Nabiyallah.
Àmín.
Asalatu wa salamu alayka ya akrama khalqillah.
Àmín.
Alfa alfi salati wa salami abadan daima alayka.
Àmín.
Wa ala ashabika ajma'in.
Àmín.
Subhana man lam ya'lam qadrahu ghayruhu.
Àmín.
Wala yablughu alwasifuna sifatahu.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin.